Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ìyàwó ilé tó ń tọrọ owó lọ́wọ́ bachelor, àbí tó ń yá owó lọ́wọ́ wọn, àbí tó ń tọrọ owó lọ́wọ́ ọkọ lọ́kọ tẹjọ́ ń gbénulé àbí níta, àbí tó ń yá owó lọ́wọ́ wọn, mo fẹ́ kó mọ̀ pé ṣe ló ń tọrọ okó indirectly. Òun tọrọ okó, òun fún wọn ní certificate, òun fún wọn ní kí ọ̀nà tí wọ́n lè fi gbàdó ẹ̀. Ìjọ tó o bá ti bẹ̀rẹ̀ sí ní tọrọ owó, àbí tó ń yá owó lọ́wọ́ bachelor, àbí lọ́wọ́ married man, bí àtẹjọ́ ń gbé àbí ládùúgbò, ìjọ náà ló ti mọ̀ wípé òun máa padà dó ẹni. Ọ̀pọ̀lọpọ̀ yín, owó tẹ̀dẹ̀ máa ń tọrọ, owó ìranù, owó rìndìnrìndìn nígbà tẹ́ ẹ̀ bá níṣẹ́ lọ́wọ́. Owó tẹ máa ń yá, owó tí wọn ò lè sọ pé wọ́n fẹ́ transfer sínú àkáǹtì yín ni. Owó tẹ máa ń yá, owó tẹ máa lò lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ máa ń yá. Kò ń ṣe owó ẹ̀ẹ́dẹ̀ kí ń yáwó mo fẹ́ ṣe business kí owó mi lè double kí n wá san padà. Owó tẹ fẹ́ fi ṣèranù lọ́sẹ̀kẹsẹ̀ lẹ máa máa yá. Kó mọ̀ wípé ìwọ ìyàwó ilé tó bá ti lọ ń tọrọ owó, "Bọ́dá, bọ́dá Kúnlé, ẹ̀ẹ́dẹ̀ ra recharge card fún mi. Bọ́dá Kúnlé, ẹjọ́, ẹ̀ẹ́dẹ̀ ra omi fún mi, ra mineral." Wọ́n tẹ̀ ní minerals ló máa ń. "Bọ́dá Kúnlé, ẹ̀ẹ́dẹ̀ ra minerals fún mi. Bọ́dá Kúnlé, ẹ ra búrẹ́dì fún mi. Ẹ̀ẹ́dẹ̀ sáré yá mi lówó kan bẹ̀ yẹn, màá dá padà fún yín." Kó mọ̀ pé o ti ń tọrọ okó, o dẹ̀ ti ń fún wọn ní certificate bí wọ́n ṣe máa dó ẹ. Má gbàgbé sórí bachelor tó ń tọrọ, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́dẹ̀ máa ń ṣe, even ẹ̀yin tẹ́ wà ní flat máa ń ṣe. Sórí bachelor tó bá ti ń tọrọ owó lọ́wọ́ ẹ̀, àbí tó ń yáwó lọ́wọ́ ẹ̀, àbí married man tó bá ti ń tọrọ owó lọ́wọ́ ẹ̀, àbí tó ń yáwó lọ́wọ́ ẹ̀, ó máa padà dó ẹ. Ìdótọ́ dẹ̀ máa dó ẹjọ́ tó máa dó ẹ, wọ́n máa gbé bóyá kan tó bá jẹ́ married man, bóyá kó dó ẹ lórí chair, àbí kó sáré yọ̀dí nínú kitchen, ó sáré dó ẹ. Tó bá jẹ́ bachelor, ó máa dó ẹ nínú yàrá ẹ̀. Wá tó bá ṣọ́ra, àwọn ọmọ ẹ̀ á máa gbọ́ pé ó ń dó ẹ báyìí, á dẹ̀ dó ẹ nídòó kà ní. Sórí gbogbo owó tó ti fún ẹ àti gbogbo owó tó ti yí ẹ tán máa ó ìjọ tó máa dó ẹ, ẹ̀ẹ̀kan náà ló máa dó ẹ. Nǹkan tó bá dẹ̀ ti dó ẹ yẹn, àfúnmọ́ owó, àyámọ́ owó nìyẹn. Jẹ́ ń sọ bó ṣe máa ṣẹlẹ̀. Sórí tó bá ti ń fún, tó bá ti ń yẹ, tó bá ti ń fún ẹ lówó, á máa wò ẹ. Tó bá ti ń yẹ ẹ lówó, yẹ ẹ lówó, wọ́n bá yá, wọn máa sọ pé ẹ má worry, ṣe owó kékeré ni. Wọn ò ní gbà padà lọ́wọ́ ẹ̀. Á ti wá, á ti jẹ́ kó wù ẹ́ lára, kó ti dùn mọ́ ẹ. Ṣé lè mọ̀ pé irú owó yẹn, tẹ́ bá fẹ́ lọ gbà, ẹ sáré lọ bá wọn lẹ́nu ọ̀nà, ẹ sáré gbà lọ́wọ́ wọn, àbí kẹ sáré lọ bá wọn nígbà tí ìyàwó wọn ò bá sí, ẹ sáré gbà lọ́wọ́ wọn. Wọn á máa yá ẹ, wọn ò ní gbà padà ní owó wò mi ò máa gbà padà. Á ti wá jẹ́ kó wù ẹ́ lára, kó ti dùn mọ́ ẹ. Sórí ìjọ́ tó bá máa dó ẹ, owó náà lọ máa fẹ́ yá ẹ, wá kọ́ ló fẹ́ lọ gbà ni. Wọ́n á kọ̀ pé ẹ wọlé ni pé, "Ìyá alágbájá, kí ló tiẹ̀ dé tẹ máa ń yáwó gan? Ṣọ́kọ yóò ṣiṣẹ́ ni?" Àwa bẹ̀rẹ̀ sórí àwọn ọ̀rọ̀ tó máa máa bí ẹ́, ìgbé àwọn ọ̀rọ̀ tó yẹ pé ó máa kàn ẹ́ lárùn, wàá rántí àròkàn, ó máa bú sẹ́kún níbi tó bá ti ń sọ̀rọ̀ fún wọn. Wọ́n mọ̀ mọ̀ ni, wọ́n ń play on your emotion ni. Wàá mọ̀ mọ̀ bí ẹ láwọn ọ̀rọ̀ tó wà sensitive tó máa kàn ẹ́ lárùn, wọ́n máa bú sẹ́kún. Tó bá tó stage kan, wàá bú sẹ́kún. Ṣé mo pé ó lọ gbowó ni? Owó ló lọ gbà lọ́wọ́ wọn, owó tó lọ yánu ní kò lọ gbà. Ọ̀rọ̀ àwa sọ̀rọ̀ àkọ́ o ò ní mọ̀gbà tó máa jókòó, wọn kò dúró tẹ, "Ìyá alágbájá, kí ló ṣẹlẹ̀?" Àwọn ọ̀rọ̀ tó máa bí ẹ́, ọ̀rọ̀ tó máa kàn ẹ́ lákìnyẹmí ara ni, tẹ́ pé tó bá rojọ́ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, ó máa máa sunkún ni. Ibi tó bá ti ń sunkún lọ́wọ́, wọ́n á lọ sí kitchen àbí toilet, wọ́n á lọ mú tissue wá fún ẹ. Àwọn á mú tissue yẹn, wọ́n máa ní, "Ẹ pẹ̀lẹ́, má sunkún mọ́. Ẹ pẹ̀lẹ́, má sunkún mọ́." Wọ́n wá rí, wọ́n á ti ṣọ́ ẹ, wọ́n á sunkún yẹn débi pé ẹnu ẹ á ti máa gbẹ. Wọ́n ń ṣọ́ ẹ ní o, wọ́n hàtì ní ìjọ yẹn náà máa dó ẹ. Ẹnu ẹ á ti máa gbẹ, ẹnu ẹ á ti máa gbẹ báyìí. Wàá ti máa feel pé ẹnu ẹ á ti máa gbẹ. Wọ́n á ní àwọn á lọ mú mineral tútù wá fún ẹ, bóyá Pepsi àbí Coke tó tutù. Wọ́n á ní, "Ah, ìyá alágbájá, ó yá, ẹ gbà." Àbí ẹ máa mu tíì, ẹ jẹ́ bá yín wá nǹkan tútù. Omi ní kọ́ lọ bá, ẹ jẹ́ bá yín wó omi tútù. Wọ́n bá wọnú kínní, wọ́n á gbómi dání. Wọ́n á ní, à omi ẹ mineral tiẹ̀ wá ń bí. Wọ́n á gbómi dání, wọ́n á mú mineral dání. Wọ́n ti mọ̀ pé mineral ló máa mu. Ìwọ tó ti ń tọrọ owó, tó ti ń yáwó, o ò lè kògbìrì lọ ra mineral mu. So mineral yẹn náà máa fún ẹ. Wọ́n á dẹ̀ ṣí soft drink, wọ́n á ṣí soft drink, wọ́n á bẹ tà. Ibi tó bá ti ń mú lọ́wọ́ làwọn náà máa ti ní, àbí ẹ máa wá, àbí ṣe ti jẹun? Wọ́n wá bí ẹ pé ṣe ti jẹun, torí owó ló wá yá, owó ló wá tọrọ, bóyá o fẹ́ fi ra nǹkan fáwọn ọmọ gbọ́. Ṣe ti jẹun? À, mo dẹ̀ ní rice kékeré kan nínú fíríjì o, àbí ọbẹ̀ kékeré kan. Ẹ tó bá lò já ní, à, èmi náà tiẹ̀ fẹ́ jẹun náà ni, ẹ wọlé, ẹ jẹ́ kí n wò bóyá mo lè wọ́ ọmọ ẹ̀, bóyá bẹ́ẹ̀ bá tiẹ̀ lè jẹ́ bí kẹ́ máa gbé lọ. Wọ́n fẹ́ dú ẹni o, wọ́n act ní o. Ìwọ mu mineral lọ́wọ́ ní pálọ̀, bóyá tí pálọ̀ ò jìnnà sí kitchen. Wọ́n wá dìde, wọ́n wọ kitchen lọ. Ṣó wá rí, jẹ́ nsàn kan fún ẹ.
Wọ́n wá ṣí fridge bẹ́ẹ̀ ni pé àwọn ọkùnrin yìí ni o, ah, láìla ayé àwọn ọkùnrin mi, ah, ẹ̀yin ọkùnrin mi, ẹ̀ lè rọrùn wọ̀. Wọ́n wá ṣí fridge bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ mú nǹkan nínú fridge. Wọ́n ṣí fridge, wàá kàn máa gbọ́ kúrúkúrú kúrúkúrú. At the end of the day, wọ́n lè mọ̀ọ́mọ̀ ju nǹkan bọ́lẹ̀ nínú fridge kójú gbárárá. Ó lè jẹ́ pé ó depend lórí bó bá ṣe fẹ́ catch ẹ̀. Tọ́n bá ju nǹkan nínú fridge sórí nínú kitchen, wọ́n mọ̀ọ́mọ̀ ju àwo sílẹ̀, àwo yẹn á dún gbọ́ngbọ́ngbọ́n, torí gbọ́ngbọ́n tó gbọ́n ìwà kọ̀gbọ́n tó máa ṣe yéé yéé yẹn. Wọn bí yàrá ya obìnrin yẹn rí kó má dìde ibi tó jókòó sí pé, "Ah, bọ́dá Kúnlé, ah, bàbá Toyib, ṣé kò ṣe pé bóyá ó gún yín lẹ́sẹ̀? Ah, ṣé kò gún yín lẹ́sẹ̀?" Wàá máa gbọ́ yéé, àwọn ọmọ àwọn máa gbọ́ ìyá alágbájá dẹ̀ ló mọ bọ́ ṣe lọ́wọ́, ló mọwọ́ kínní yìí o, òun ló mọwọ́ bọ́ ṣe ń dá gáàsì, bọ́ ṣe ń dá stóòfù. Níbi tó bá ti ń tàkú ọ̀rọ̀ sọ, wàá máa gbọ́ o bí kinní yẹn ṣe máa fọ́ níyàwó yẹn máa ju àwo yẹn sílẹ̀ kó fọ́. Bó ṣe fọ́, máa gbọ́ yéé. Ó máa dìde lọ bá wọn nínú kitchen. Ibi tó bá ti dìde lọ bá wọn, wá ní, "À, ẹ jẹ́ n sáré bá yín kọ́, ẹ má bínú, ẹ má bínú." Wàá mú gbalẹ̀, wàá máa bá wọn kó. Wọ́n sì ń tú nǹkan nínú fíríjì o. Ọkọ ẹ pọ́n ṣe bẹ́ẹ̀ ni pé kinní yẹn sán mọ́ wọn lẹ́sẹ̀, o ò ní rẹ́jẹ̀. Wọ́n á sọ wọn pé Ọlọ́run mà ló ní kó má yà àwọn, ó kàn sán mọ́ wọn lẹ́sẹ̀ ní, ò ní rẹ́jẹ̀ lẹ́sẹ̀ wọn. Wọ́n wá mọ́wọ́ yẹn dání, ìwà wá gba ìgbálẹ̀, wàá ló ń bá wọn gbá, ń bá wọn gbá àwo tó fọ́. Ṣé níbi tó ti ń gbá àwo tó fọ́ yẹn, wọ́n ṣàìsì fùrọ̀ ẹ̀ wò. Bó ṣe ń gbà wò yẹn, ṣé mo pé wọ́n á bẹ̀rẹ̀ máa wá wò ni, wọ́n á máa wo ìdí ẹ̀ lẹ́yìn, wọ́n á máa wo fùrọ̀ ẹ̀ wò, bóyá aṣọ lásán lóró, bóyá òwò pátá, bóyá wọ́n máa rí bí tán ẹ̀. Bó ṣe ń gbálẹ̀, wọ́n ń wo fùrọ̀ ẹ̀, wọ́n ń wò díẹ̀, wọ́n ń wò bóyá o ò dẹ̀ ní mọ̀. Wọ́n á máa wàá rò bóyá wọ́n mú ẹsẹ̀ tó fi ṣe yí ìdání. Wọ́n ń wo ẹ̀yìn ẹ̀, wọ́n ń wo fùrọ̀ ẹ̀ látẹ̀yìn, wọ́n ń wo bọ́n ṣe máa dó ẹ, wọ́n ń wo fùrọ̀ ẹ látẹ̀yìn. Nígbà ó bá gbálẹ̀ tán, wọ́n á sì wà máa tàkùrọ̀ sọ, mú dẹ̀ fẹ́ jẹun ni o, ẹ bí alágbájá ló máa ń dáná, mi mọ bó ṣe máa ń ṣe kinní kan, àbí ẹ máa bá mi wò. Wàá ní ìwọ náà ló máa ní, "Ẹ má worry, ẹ jẹ́ kí n bá yín dáná." Wàá bá wọn dà, wàá ní kó ń gbóbẹ̀ kaná. Ṣé mo kó wò ó ní nǹkan kan sínú àwọn, wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Ṣe bó mowó yá ni, ó dẹ̀ mowó gbà, ó mowó yá kan sọ fún ẹ pé kò filẹ̀, ó dẹ̀ mowó gbà pé bọ̀dà alágbájá kìíní kan ó ti já, àsìkò ti tó, ìjọ yẹn ló máa gba oko. Tó bá ti ní kó bá wọn dáná tán, tó bá wọn gbóúnjẹ tán, wàláì, mo fi ọlọ́ọ̀bá ṣẹlẹ́rìí, ibẹ̀ yẹn, láti ibẹ̀ yẹn tó ti ń wò díẹ̀ yẹn, díẹ̀ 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 ní ọ̀wọ́n kan wọn, ó kàn lè fọwọ́ sáré fa akọ́kọ́ fara gbá ẹ, á fẹ́ wo reaction ẹ. Ó mọ̀ọ́mọ̀ fara yẹn gbá ibi díẹ̀, ó kó wo reaction ẹ. Tó bá yá, á fọwọ́, ó lè fọwọ́, ó lè swing ọwọ́ ẹ̀ báyìí, kó gbá ibi ọyàn ẹ̀, á ṣe báyìí, á fẹ́ wo reaction ẹ. Ó bá ti rí pé ó sọ̀rọ̀, kò tiẹ̀ ní fi lọ ẹ́ wò. Díẹ̀ díẹ̀ lẹ ṣe máa bẹ̀rẹ̀. Bó ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn. The next thing ni pé ó máa mú ẹ̀yìn ẹ̀, ó máa mú mọ́ apá chair ló máa ti dó ẹ̀. Ìsídà kó dó ẹ ní apá chair àbí kó dó ẹ nínú kitchen yẹn. Àti sórí nígbà tó ti wọlé, ó ti padà lọ tilẹ̀kùn, ò mọ̀. Ìsídà kó dó ẹ ní apá chair àbí kó dó ẹ ní inú kitchen níbi tó ti ń gbá ilẹ̀, tó ti ń kó àwo tó fọ́, kó dó ẹ níbẹ̀, àbí kó mú ẹ̀yìn ẹ mọ́ ibi igun chair, apá chair, kó dó ẹ. Irú ariwo yẹn ò ní lè pa. Kí ló wá lọ sínú ilé ẹ̀ lọ gbowó? Kí ṣé bàbá ẹni tó fi ń yáwó lọ́wọ́ ẹ̀ tó fi ń sọ pé kò filẹ̀? Ṣé ọkọ ẹni? Ṣé family ẹni? O ò rí family ẹ̀ ńlẹ̀, o ò rí bí alájọ ńlẹ̀, o ò rí kíbi tó ti ń gba mí nílò ńlẹ̀ tó lọ fi lọ bá pé kó fún ẹ lówó. Ó máa dú ẹ níbi orí, níbi apá chair, kó tiẹ̀ ní dú ẹ lórí chair, ó máa ké ẹ̀yìn ẹ mọ́ ti chair ni. Irú ìdó yẹn á dẹ̀ dú ẹ ní ìdomi, ò ní dú ẹ mọ́ ni, àbí kó dú ẹ nínú kitchen. Ṣé tó bá ti wá dú ẹ tán, tó ti lọ, ìwọ ìyàwó ilé, àbí tó lọ bá bachelor bachelor mọ́lé, ìjọ tó bá máa béèrè question lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ married man, ó ti mọ̀ pé ìyàwó òun ti travel, àbí kò sí nílé, àbí kò ní wálé títí òun máa fi dú ẹ tán. Tó bá ti wá dú ẹ tán, á fún ẹ ní owó yẹn níjọ́ yẹn. Owó yẹn, ó ti mọ̀ pé òun ò ní gbà padà. Àrímọ ẹ̀ nìyẹn, àgbàmọ ẹ̀ nìyẹn. Ìjọ tó bá ti wá pè báyìí, kò ní gbé call ẹ̀. Ìjọ tó bá ṣe mistake, tó bá mistakenly gbé call ẹ̀, wàá kọ́ máa gbọ́ tó máa ní, "Hello, hello, ah, ìyá Toyib, mo busy ń sì máa pè yín." Paka, ó ti pa. Á wá máa dùn ẹ́, torí irú ìdó yẹn ló máa ń dùn yàn. Á wá máa dùn ẹ́ pé yé, ìwọ náà useless báyìí. Kò ní gbé call ẹ mọ́, kò ní fo. Ìjọ tó tẹ bá jẹ́ pé inú ilé kan náà lẹ́jọ́ ń gbé, kò ní fojúlẹ̀. Ó ti rójú olóró sí tó lẹ́nu ẹ̀ sọnù, kò ní fojúlẹ̀ fún ẹ mọ́ débi tó máa ní, "Bàbá lágbájá, bàbá lágbájá, ẹjọ́ ẹ yá mi lówó, bàbá lágbájá, ẹ fún mi lówó." Kò ní, ó ní rójú ẹ lẹ̀ mọ́. Tó bá wá rí i pé òun disturb òun jù, tó bá jẹ́ married man, tó rí i pé òun disturb òun jù, á lọ fi ẹjọ́ ẹ̀ sùn ìyàwó ẹ̀. Kò ní sọ fún ìyàwó ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ láàrin yín pẹ̀lú ra yín bọ̀, á fẹjọ́ ẹ̀ sùn ìyàwó ẹ̀ pé òun disturb òun, máa ń yáwó lọ́wọ́ òun. Ìyàwó ẹ̀ gangan, ìyàwó ilé ẹ̀ ló máa fi lé ẹ̀, ló máa fi stop ẹ from talking to him, ló máa fi lé ẹ from borrowing money àbí from asking him for money. Ìyàwó ilé ẹ̀ ló máa fi lé ẹ, ló máa fi stop ẹ. Kó ti dú ẹ o, á wá lọ ṣẹ̀ṣẹ̀ lọ fẹjọ́ ẹ̀sùn ìyàwó ilé ẹ̀ pé òun mọ nǹkan tó ń wá lẹ́yìn òun.
Ṣe ló dẹ̀ máa ń bẹ̀rẹ̀ owó lọ́wọ́, ló máa ń tọrọ owó lọ́wọ́, ló máa ń yáwó lọ́wọ́. Ìyàwó ilé ẹ̀ ló máa stop ẹ. Tó bá jẹ́ bachelor, ò ní rójú ẹ̀ ńlẹ̀ mọ́. Tí ọmọ ẹ bá ti ń wọnú ilé ẹ̀ tẹ́lẹ̀, kò nígbà kọ́ ọmọ ẹ wọbẹ̀ mọ́. A wá máa fún ẹ ní àwọn attitude, a máa fún ẹ ní àwọn attitude bí aṣẹ́wó, torí pé ó ti kọ́ rẹ bí aṣẹ́wó. O wá tún wá ní jẹ́ kán trust obìnrin mọ́ bọ́. Ìyàwó ilé married man, òun ló máa fi stop ẹ̀, òun ló máa fi lé ẹ. So gbogbo ẹ̀yin obìnrin, mo sọ fún yín pé kẹ́ lọ wáṣẹ́, ẹ lọ wáṣẹ́. Tẹ́ bá fẹ́ yáwó, ẹ lọ yáwó gbọ́nmúlé láǹtà, kẹ́ lọ fi bẹ̀rẹ̀ business, kó rí yín pé kẹ́ dá padà. Ẹ má lọ máa wọnú ilé bachelor àbí inú ilé married man, kẹ́ máa ní ẹ fún mi lówó, ẹ yá mi owó ìdọ̀tí, owó ìranàdùn, owó ràdàràdà, owó ìranù, owó òṣì dẹ̀lẹ́ máa lọ ń yá, dẹ̀lẹ́ máa lọ ń tọrọ tọmọ wọn fi doyin. Ìjọ tó bá ti ń tọrọ owó àbí tó ti ń yáwó lọ́wọ́ bachelor àbí lọ́wọ́ bachelor àbí lọ́wọ́ married man, ìjọ náà ló ti bẹ̀rẹ̀ sí ní plan bó ṣe máa dó ẹ. Ó sórí tó ṣe tó fi wọnú ilé yẹn, ó execute plan ẹ̀ ni. Tó bá dẹ̀ gbọ́n, tó bá ṣe gárá, àwo fọ́, irọ́ ni, acting ni. Yéè, àwo bọ́lẹ̀, ó ní yéè, òun ló ti àwo yẹn bọ́lẹ̀. Yéè tó sọ yẹn láti gbé ẹ dìde, kó lè wọ kitchen, wá bá gbá ilẹ̀, kó lè size fùrọ̀ ẹ wò, kó dẹ̀ lè mọ, kó dẹ̀ á size fùrọ̀ ẹ wò. Nǹkan mẹ́ta ló máa ṣe mẹ́yẹn: á size fùrọ̀ ẹ wò, àbí kó fapá gbá ẹ, kó wo bó ṣe máa react, àbí kó ní ìdí, àbí kó fọgbọ́ gbá ẹ lámú. Tó o bá ti sọ pé kinní kan, kó tètè pasẹ̀ fúnjà lọ. The next thing ni pé ó máa dó ẹ, á dẹ̀ ti fún ẹ ní owó. Á wá máa sọ pé ẹ má wọlé, jẹ́ kí ká máa dóra wa náà, máa tọ́jú. Irọ́ ni. Ìjọ yẹn ló máa dó ẹ, ìjọ yẹn ló dẹ̀ ló máa rójú ẹ̀ lẹ̀ mọ́. Ìwọ tó bá jẹ́ tó ti marry, ìyàwó ẹ̀ ló máa fi stop ẹ. Tó bá jẹ́ tí ò tí ì marry, ò ní rójú ẹ̀ lẹ̀ rárá. Tó bá dẹ̀ ṣe jù, á ṣe débi pé àfi bẹ́ẹ̀ ni pé kókó bá ẹ. Kẹ́ lọ yára yín ní brain. Ẹ̀yin married woman aláìní tìjú, tẹ́ lọ máa tọrọ owó, tẹ́ máa yáwó lọ́wọ́ married man tó wà nínú ilé yín àbí bachelor tó wà nínú ilé yín. Ẹ̀ ń tọrọ okó, ẹ̀ dẹ̀ ń yá okó ni. Ẹ̀ dẹ̀ ti ń fún wọn ní certificate, ẹ̀ dẹ̀ ti ń fún wọn ní clue wípé owó náà lè fi do yín. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí. Ẹ̀ṣàbàríkòlò.com, ẹ lọ register ń bẹ̀. Ẹ má dàgbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ sanwó díẹ̀díẹ̀, ẹ pè mí. Ẹ má gbàgbé Àlùbáríkà apartment fún gbogbo ẹ̀yin tẹ́ bá ń lọ sílé fún holiday. +2349025252461 ní nọ́mbà wọn, àbí kẹ́ pè mí, ọkẹ́ dárúkọ mi bẹ́ẹ̀, wọ́n á fún yín ní discount. Ire o, ẹ káàárọ̀.